الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن تبعهم بالإحسان إلى يوم الحساب. أما بعد. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, atọrọ ìkẹ́ atọrọ ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ náà kó máa dúró lórí òun nìkan, kó ló máa bá àwọn aráalé rẹ̀, àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tó bá tẹ̀lé wọn lójúpọ̀nà dáadáa títí dijọ́ ẹ̀san. Orúkọ tọ̀rọ̀ tèmi ní Kamaluddin Abdulrazak. Àkọ́nà kan fi ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àfi kí gbogbo ẹ̀yin aráalé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Àwọn àfáà tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lẹ́nìí wọ́n ti ń bẹ níkàlẹ̀, àwọn àfáà wa, àwọn Sheikh wa Salahuddin Abdulghani, èyí tí wọ́n tún bá a sọ lẹ́nìí kọ́lọ́n ṣe ní àgbọ́yé fẹ́ nìkọ̀ọ̀kan wa. Falyatafaddal mashkura.
Alhamdulillahi rabbil alamin wal aqibatu lil muttaqin wala udwan illa ala zalimin. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba Allah.
Alhamdulillah.
Aṣẹ́yìn fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àánú ẹ̀, Ọlọ́run jẹ́ kí ó máa bá gbogbo wa.
Àmín.
Àti ẹ̀yin olùgbọ́ wa tí ẹ̀ ń gbọ́ wa nílé.
Àmín.
Ọlọ́run kó kún ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́.
Àmín.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ lórí ètò wa Manhaj Haq, ọ̀nà òdodo, ní ìjẹjọ́ à ń ṣàlàyé fún ara wa nípa tá à ń pè ní àtọ̀hárọ̀, ìmọ́tótó, adẹ́lá ìlànà tí tọ̀hárọ̀ pín sí fún wa. A ṣàlàyé fún wa pé ó pín sọ́nà méjì, tọ̀hárọ̀ hìsíyà àti tọ̀hárọ̀ mànàwíyà. A ní tọ̀hárọ̀ hìsíyà ó ní gbogbo ẹ̀gbin tó bá ti ní ṣe pẹ̀lú pé ó ń jáde ní àtàrà, eléyìí tá a fojú rí àti eléyìí tá a fojú rí. Mànàwíyà ni eléyìí tó ní ṣe pẹ̀lú pé fún àpẹẹrẹ ẹbọ, àṣírìkù najsun, ìyẹn ni pé ẹ̀gbin òun náà ni ẹbọ, torí pé nínú àwọn nǹkan tí ò mọ́ ni ẹbọ wà. So gẹ́gẹ́ bí Ọlọ́run bá àlékè ọlá bí ó ṣe ṣàlàyé fún wa. Inshallah Rahman, a ti sọ̀rọ̀, a dẹ̀ ti sọ ìlànà tá a gbà ṣe mọ́ra lórí eléyìí. Inshallah Rahman, a tún tẹ̀síwájú. So Ọlọ́run bá àlékè ọlá kò ṣaláì jẹ́ kó yé wa, torí pé àtọ̀hárọ̀ ìmọ́tótó tá à ń sọ yìí, òun náà kó sínú tọ̀hárọ̀ tùlùbádàn, ká ṣe ìmọ́tótó ara. Àwa kọ́ ni wọ́n ṣẹ̀ máa kọrin fún pé ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Àwa mùsùlùmí afẹ̀kàn ti mọ̀ wípé ìmọ́tótó, téèyàn bá jẹ́ onímọ́tótó, ìwọ̀nba ìgbà díẹ̀ ni ó fi máa sick, ló fi máa ṣe àìsàn. So ìmọ́tótó ó kó sínú ara, ó kó sínú ìmọ́tótó tọkàn, kéèyàn fọkàn ẹ̀ mọ́. Bákan náà ó kó sínú ìmọ́tótó aṣọ téèyàn wọ̀, téèyàn wá fọṣọ, aṣọ yẹn mọ́ lóòótọ́, àmọ́ oorun kò lọ́. So a gbọ́dọ̀ tá a bá ti fọ̀, ká fi starch sí, ká tún lọ̀ ọ́. So n tí ẹ̀sìn wa dá sí ni. Bákan náà ni pé nínú ẹ̀ òun náà ni pé mànàwíyà eléyìí tí ó ní ṣe pẹ̀lú ṣíríkù, ìbáṣe bọ́lọ̀ ń lò ní ìlànà tí ó tọ́ àti bó ṣe yẹ.
Tá bá wo ní Quran Suratul Maida àyá ẹlẹ́ẹ̀kẹfà ẹlẹ́ẹ̀karùn-ún, Ọlọ́run bá sọ fún wa pé yá ayyuhal ladhina amanu idha kumtum ila salat.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين وإن كنتم جنبا فطهروا وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم وأيديكم منه ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم لعلكم تشكرون.
La'allakum tashkurun. Ọlọ́run bá àlékè ọlá ó ní
يا أيها الذين آمنوا
gbogbo ẹ̀yin tẹ́ gbàdó lógùdùdù,
إذا قمتم إلى الصلاة.
tọ́lọ́run bá fẹ́ bá wa sọ̀rọ̀ nínú Quran nígbà míì, ó lè sọ pé torí pé ìlànà àwọn afọ́ onímọ̀ usulu tafsir wa qawaiduhu, wọ́n jẹ́ kó yọ ayé pé ìlànà tọ́lọ́run fi máa ń báyàn sọ̀rọ̀ nínú Quran ìlànà 32 ni, ọ̀nà 32. So nínú ẹ̀ ní pé kọ́lọ́run sọ pé yá ayyuhan nas, áàmù nìyẹn, àtògbàgbọ́ àtògbàgbọ́, àtọkùnrin àtobìnrin, Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀.
يا أيها الناس.
Níbòmíì Ọlọ́run ní yá ayyuhal kafirun. So Ọlọ́run bá àwọn kèfèrí wí nìyẹn. So tọ́lọ́run bá sọ wípé yá ayyuhal ladhina amanu,
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, àwọn tọ́lọ́run bá sọ̀rọ̀ nìyẹn, àwọn tó nígbàgbọ́ sínú Ọlọ́run ọba àlekè ọlá.
آمنوا.
Kí ló dẹ̀ fà tá bá ti wọ pé rọ́pùtù yẹn, irtibat àyà yẹn, á rí i pé ó sopọ̀ mọ́ n tó tẹ̀lé, n tó ní ṣe pẹ̀lú àmọ̀nù, òun lọ́lọ́run fẹ́ sọ. Kí ló fà á dẹ̀ ni wípé tó bá fẹ́ jẹ́ mùsùlùmí, nǹkan márùn-ún ni ó gbé ẹ dúró pé
الإيمان بالله.
o gbọ́dọ̀ nígbàgbọ́ sínú Ọlọ́run.
نعم.
Tó bá ti nígbàgbọ́ sínú Ọlọ́run pé ló tẹ̀síwá kan ìrun.
إقامة الصلاة.
But yáyú àlẹ́dínà àmọ̀nù tọ́lọ́run sọ yẹn, Ọlọ́run á pè tó bá ti nígbàgbọ́ sínú Ọlọ́run o, tó ti gbà pé Ọlọ́run lọ́lọ́run, onígbàgbọ́ sí pé ń bẹ, onígbàgbọ́ sí pé òun ló ń ṣe gbogbo nǹkan fún ẹ, òun ló dá sánmọ̀, òun ló dálẹ̀, òun ló dá ẹ, òun ló dókè, òun ló dá gbogbo nǹkan pátá, àti ètò orí àti ètò òrì, òun ló dá àwọn màláíkà, òun ni ó pa ẹ́, òun ni ó jí ẹ, ìjọ ògbìdà kíámọ̀ ó ń bẹ, òun ló dá àwọn ànábì tó ti lọ, òun ló tírà, òun náà ń bẹ, kádàrá ẹ, ìjọ tó lówó lọ́wọ́ Ọlọ́run ni, ìjọ tó lówó lọ́wọ́ Ọlọ́run ni.
خيره وشره.
Kò ń ṣe pé yóò wá dé ó ní pé ah, tí bá ṣe pé ọlá pé láúlá kinní kan, ah, á jẹ́ pé òun sọ pé ẹni tó ń ṣe lánàá kò tún ṣe mọ́ nìyẹn. So ìmọ̀ nìyẹn ó ti dínkù. So látara ìdí èyí, Ọlọ́run wá ń sọ pé àwọn tí wọ́n ní gbogbo àwọn qualities yìí, gbogbo àwọn features yìí, àwọn tí wọ́n ní lára lọ́lọ́run fẹ́ bá sọ̀rọ̀ pé yá ayú alladhina.
يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم.
Nígbà tó wá pè wọ́n tán, ó wá ní tó bá fẹ́ kírun, idha kumtum ila salah, tẹ́ bá fẹ́ gbèrún dúró, fafsilu wujuhakum,
إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق.
ẹ wá fọ ojú yín,
فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق.
Tẹ́ bá fọ ojú yín tán, kẹ́ wá fọwọ́ yín.
إلى المرافق.
Ọwọ́ yẹn wá dé ògúnpá.
وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين.
Lẹ́yìn náà wàmsáhù biruhusikum, ẹ wá ṣẹ̀ wá fọ orí yín.
برؤوسكم
Tẹ́ bá ti wá fọ orí yín, warjulakum, ẹ fọ ẹsẹ̀ yín náà bákan náà, kẹ́ fọ dé kókósẹ̀.
إلى الكعبين. وإن كنتم جنبا فاطهروا.
So Ọlọ́run rí i pé ká kírun ìmọ́tótó ni tó ní ṣe pẹ̀lú òun Ọlọ́run ọba àlékè ọlá, ìjọsìn ni. Tí ìrun kíkí bá jẹ́ ìjọsìn fún Ọlọ́run ọba àlékè ọlá, tí Ọlọ́run dẹ̀ rèé tí ò kí ń gba nǹkan ẹ̀gbin, á já sí wípé tá a bá fẹ́ bá Ọlọ́run náà sọ̀rọ̀, a gbọ́dọ̀ wà nímọ́tótó. So lọ́lọ́run ṣe sọ pé tẹ́ bá fẹ́ kírun o, tẹ́ bá fẹ́ kírun o, ẹ fọ ojú yín, ẹ fọ ọwọ́ yín, ẹ fọ ẹsẹ̀ yín,
إن الله يحب المتطهرين.
torí pé Ọlọ́run ọba ó nífẹ̀ẹ́ sí àwọn tó bá mọ́. Lẹ́yìn tẹ́ bá wá ṣe yẹn tán, Ọlọ́run,
وإن كنتم جنبا فاطهروا.
àmọ́ tó bá jẹ́ wípé ẹ ní ẹ̀gbin lára, junub, ẹ̀gbin, bóyá ẹ súnmọ́ ìyàwó yín, ẹ wá dà, àbẹ́ ẹ súnmọ́ tó wá ti jẹ́ pé ó ti dùkúlù ṣẹ́yìn fi ṣẹ́yìn, ó ti ṣẹlẹ̀. So ẹ jánábà nìyẹn, ẹ ti dáràn jánábà nìyẹn, ẹ lọ wẹ̀. Ọlọ́run á sọ pé tó wáyé pé ẹ ní jánábà lára, ẹ lọ mọ́ o.
فاطهروا.
Ìyẹn ní ìwẹ̀ gúúsùlù eléyìí tá a ṣàlàyé fún wa ní ọ̀sẹ̀ tó lọ. So ẹ lọ wẹ̀ lẹ́yìn náà.
وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم من الغائط.
Tó bá wá jẹ́ pé
وإن كنتم مرضى
ẹ ṣàárẹ̀, ẹ jẹ́ aláàárẹ̀,
أو على سفر.
àmọ́ àárẹ̀ yẹn kò lè jẹ́ kẹ́ ṣe ìmọ́tótó àkọ́kọ́. Irú eléyìí tá a sọ yìí pé Ọlọ́run sọ pé ká fọ ojú, ká fọ apá, ká tún fọ ẹsẹ̀, ká tún fọ orí wa. Àmọ́ ẹ wá ṣe àárẹ̀, àárẹ̀ yẹn wá kọ dí yín, kò jẹ́ kẹ́ lè ṣe, kẹ́ lè fomi fọ apá. Ìyẹn là ń pè ní àlùwàlá. Tẹ́ ẹ̀ bá wá lè ṣe yẹn, tàbí ẹ wà lójú ọ̀nà ìrìn, ẹ̀ ń rìnrìn àjò, ìrìn àjò yẹn wá gùn débi pé kò sómi.
أو جاء أحد منكم من الغائط
Àbíkẹ́ ẹlòmíín bẹ ó ṣe ga.
أو لامستم النساء
Ao làmásítún nìsà fàálà nìyẹn. Ẹ wá fọwọ́ kan obìnrin, òun náà fọwọ́ kàn yín.
فلم تجدوا ماء
Ìyẹn ni pé èèyàn súnmọ́ obìnrin. Àmọ́ nígbà yẹn, ẹni tó ṣàárẹ̀, ẹni tó jẹ́ pé ó rìnrìn àjò, ẹni tó jẹ́ pé ó fọwọ́ kan obìnrin, ó rí, ó wá dà, so kò wá rí omi tó máa fi ṣan ara ẹ̀, tó máa fi ṣe eléyìí tá a sọ lálàkọ́kọ́, tó máa fi wẹ̀ gúúsùlù, Àbíkẹ́ tó máa fi ṣe àlùwàlá tá à ń pè ní wùdú.
فتيمموا صعيدا
Ètò jù ni pé fàtàyà mọ̀mú sọ̀yìn dàn.
صعيدا طيبا.
Ẹ ṣe wàá lo yẹ̀pẹ̀, yẹ̀pẹ̀ tó mọ́, tọ́yì bá ń sọ̀yìn dà, yẹ̀pẹ̀ tó mọ́, fàtàyà mọ̀mú tọ́yì bá, ẹ ṣe tayamum, ẹ fi omi instead tẹ́ máa fi lo omi, ẹ wàá lo iyẹ̀pẹ̀.
صعيدا طيبا. فامسحوا بوجوهكم وأيديكم منه.
So bẹ́ẹ̀ ṣe máa wá ṣe rèé o, ẹ wàá fi ọwọ́ kan yẹ̀pẹ̀, ẹ fi kọ ojú yín, ẹ tẹ́ fi kọ ọwọ́ yín.
ما يريد الله ليجعل عليكم من حرج.
Ọlọ́run ò fẹ́ ìnira fún wa. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni ó gbé omi wá lálákọ̀ọ́kọ́ ní pé ká lo omi. Nígbà tí a wá lo omi, ó ṣẹ̀ tún wá sọ pé àmọ́ tẹ́ ẹ̀ bá wá rí omi látara pé bóyá ẹ ṣàárẹ̀, ẹni tó wà lọ́sípítù kò rí omi tó máa lò, tàbí wọ́n sọ wípé ẹni tó síkì yẹn ẹ má lo omi fún o, ẹ má fomi, ó dẹ̀ fẹ́ kírun. Tàbí èèyàn tó yẹ pé ó rìnrìn àjò kò sómi, ibi tó ń lọ kò rí omi, gbogbo omi tó ń gbé bọ̀ ó ti lo omi yẹn, ó ti mú, kò wá rí omi tó máa fi ṣàlùwàlà.
أو لامستم النساء.
Ọ̀ranyàn dẹ̀ ni ká kírun. Àbí ẹni tó jẹ́ pé ó fọwọ́ ba obìnrin ní gbogbo ẹ̀ bá gbé pẹ́ẹ́lí. So látara ìdí èyí, Ọlọ́run fẹ́ ìrọ̀rùn fún wa. Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Allahu Akbar. Ọlọ́run ìrọ̀rùn lọ́lọ́run fẹ́ fọ́mọ Ádámà. Kí lọ́lọ́run fẹ́ fi ṣe wá tí ó ní wá lára? Kí la tiẹ̀ ní? Tọ́lọ́run bá sọ pé àtẹni tó síkì, àtẹni tó ṣe kó ká máa fi omi ṣàlùwàlá, kò ń ṣe pé ó pọ̀ jù. Àmọ́ látara pé ìkíláàsì pé mo fẹ́ ṣe, òun lọ́lọ́run fẹ́ látọ̀dọ̀ wa. Ọlọ́run ní kẹ́ lu yẹ̀pẹ̀.
ما يريد الله ليجعل عليكم من حرج ولا يريد ليطهركم.
Wàlá yùrídù liyutahhirakum. Ọlọ́run ní wàlákin yùrídù liyutahhirakum.
ليطهركم
Ọlọ́run kàn fẹ́, Ọlọ́run ò fẹ́ ìnira fún yín. Wàlákin yùrídù liyutahhirakum.
ليطهركم
Àmọ́ tọ́lọ́run fẹ́ ni pé ó fẹ́ kẹ́ wà ní mọ́tótó.
ويتم نعمته عليكم.
Waliyutimma ni'matahu alaykum.
نعمته عليكم
Ìdẹ̀kùn Ọlọ́run, àánú Ọlọ́run lọ́lọ́run fẹ́ kó ṣẹlẹ̀ lé wa lórí.
لعلكم تشكرون. لعلكم تشكرون.
Tẹ́ṣkóró ká lè bá a máa dúpẹ́ fún Ọlọ́run ọba Allah. Áyà yìí òun ló wá ṣàlàyé fún wa nípa wípé ìdájọ́ tí ń bẹ fún àlùwàlà, ìdájọ́ tí ń bẹ fún gúúsùlù àti tayamom. Tá a bá wò látòkè délẹ̀, á rí i pé Ọlọ́run ọba àlékiọlá ó fẹ́ dáadáa, ó ro dáadáa kan wá, ó dẹ̀ fẹ́ dáadáa fún wa, kò fẹ́ ìnira pẹ̀lú wa. So nínú àwọn ohun tá a fi máa ń ṣe pé a fẹ́ kírun fọlọ́run, nínú táwọn àáfàá onímọ̀ fíkìú, usul fíkì tí wọ́n gbé kalẹ̀ fún wa ní pé tó o bá fẹ́ kírun, ṣáàrùt ọ̀tọ̀ ní rúkúnù, ọ̀tọ̀ ní arkan wa shurut, méjèèjì ló yàtọ̀tọ̀. Ṣẹ́rí ṣáàrùtù òun ó wà ní ìta ìdájọ́ ta fẹ́ ṣe yẹn.
خارج الحكم.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣẹ́rí arkan yẹn ó wà nínú ìdájọ́ kọ̀díyà ń ta fẹ́ ṣe yẹn.
أركان. نعم نعم نعم.
So nínú táwọn àfáà sọ wípé tó bá fẹ́ kírun, májẹ̀mú tí ìrun fi ń gbà òun náà ni pé nínú ẹ̀ kò wà ní mímọ́.
شروط.
So tó wá wà ní mímọ́, Ọlọ́run ọba àlékè ọlá á wá gba, á gba ilé ìtàkì. But ẹni tó bá ṣàlùwàlà tó kàn dé mọ́ṣáláṣí tó ń kírun, so rú irun yẹn bẹ́ẹ̀ Ọlọ́run ò ní gbà á, nítorí pé kò sí nínú májẹ̀mú tí kò ṣàlùwàlà tó jẹ́ pé nínú májẹ̀mú tí Ọlọ́run fi ń gba ìrun tá à ń kí òun nìyẹn. Kọ́kọ́rọ́ kò ní kọ́kọ́rọ́ lọ́wọ́, báwo ló ṣe fẹ́ wọlé? So bákan náà ni pé nínú n tí Ọlọ́run fi ta fi máa ń mọ̀ pé ìmọ́tótó Ọlọ́run bàbá rẹ̀. Tẹ́ wá lọ Suratu Baqara àyà 222, Ọlọ́run náà tún sọ ọ̀rọ̀ ń bẹ lórí ìmọ́tótó.
إن الله يحب التوابين ويحب المتطهرين.
Ọlọ́run ní òun nífẹ̀ẹ́ sí yuhibbu tawabin. Ọlọ́run ní òun nífẹ̀ẹ́ sí àwọn tí máa ń túbá. Bákan náà ni pé òun tún nífẹ̀ẹ́ sí àwọn tó máa ń ṣe mímọ́ mímọ́ lóòrèkóòrè. Iṣẹ́ àlùwàlà ó wà ní ìmọ́tótó, Ọlọ́run lòun nífẹ̀ẹ́ sí irú wọn. So tọ́lọ́run bá sọ pé òun nífẹ̀ẹ́ sí irú wọn, láti sọ pé mo fẹ́ ṣèjọsìn fún Ọlọ́run, nígbà tó jẹ́ pé Ọlọ́run bá fún ara ẹ̀ ọba tó mọ́ ni, tó mọ́ kan gbá. Kí ló dé tó jẹ́ pé àwa náà àwa fẹ́ bọ́lọ́run bá náà sọ̀rọ̀, a fẹ́ ṣèjọsìn fún Ọlọ́run, a fẹ́ jẹ́ ẹrú Ọlọ́run ọba rere, àwa náà gbọ́dọ̀ wà ní mímọ́.
نعم.
Ọlọ́run gan fúnra ara ẹ̀ ó tún yànà bá ti wà, ó la ọ̀nà bá ti wà ní mímọ́, ó là kalẹ̀ fún wa. Débi pé tóbìnrin tó bá àwọn nǹkan oṣooṣù tọ́lọ́run tó jẹ́ àdámọ́ fóbìnrin tí wọ́n ní àsìkò tí wọ́n máa ń ṣe, Ọlọ́run náà tún kò ṣaláì mẹ́nubà. Torí pé
يسألونك عن المحيض صلى الله عليه وسلم.
wọ́n wá béèrè lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu bó, torí kàyéfì ni, obìnrin nìkan ló ń ṣe, ọkùnrin ò ṣe, ó dẹ̀ tún ní táìmù tèmi, táìmù ti ẹlòmíì ó yàtọ̀ sọ́rọ̀ wọn. Lọ́lọ́run pé wọ́n á béèrè lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam
يسألونك عن المحيض
pé báwo ni ọ̀rọ̀ nǹkan oṣooṣù yẹn?
قل هو أذى فاعتزلوا النساء.
Kúlù huwa hadha, ẹ̀gbin ni. Sọ fún wọn pé ẹ̀gbin ni.
فاعتزلوا النساء فاعتزلوا النساء في المحيض
Fílmù ẹ gbìyànjú, ẹ yàgẹ̀ fún obìnrin nígbà tó bá ń ṣe nǹkan oṣù ẹ̀ lọ́wọ́. Kò ń ṣe pé kéèyàn wá sọ pé obìnrin ń ṣe nǹkan oṣù ká máa sá fún o, kò ń ṣe bẹ́ẹ̀ o.
ولا Ká má fọwọ́ kàn, má fọwọ́ kàn fóònù mi o, má fọwọ́ kàn báàgì mi o.
Ká má fọwọ́ kàn, no. Bọ́ ẹ má fọwọ́ kan fóònù mi o, ti ibẹ̀ yẹn ẹ̀gbin ni o, má bá jẹun ẹ̀gbin ni, rárá o, kò ń ṣe yẹn là ń sọ o. Bọ́ ayé ibi tí nǹkan yẹn ti ń gbà jáde lára obìnrin là gbọ́dọ̀ dé bẹ́ẹ̀.
ولا تقربوهن حتى يطهرن
Ẹ gbọ́dọ̀ súnmọ́ obìnrin yẹn until tó bá mọ́.
وإذا تطهرن فأتوهن من حيث أمركم الله
Àmọ́ tí wọ́n bá ti mọ́, tó bá ti mọ́ kánga,
فأتوهن
tó ń dẹ̀ ti ń wẹ ìwẹ̀ gúúsùlù wọn, ẹ̀ṣẹ̀ lẹ́tọ̀ọ́ sí wọn. Àmọ́ o, ibi tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́ lẹ́ẹ̀ máa gbà wọlé.
إن الله يحب التوابين ويحب المتطهرين.
Mutatahirin inna Allaha yuhibbu tawwabin wa yuhibbul mutatahhirin.
ويحب المتطهرين
Ọlọ́run bá àlékọ́lá ó nífẹ̀ẹ́ sí àwọn tí wọ́n máa ń ṣe tútúbà,
ويحب المتطهرين.
àtàwọn tó bá jẹ́ wípé wọ́n máa ń wà ní mọ́tótó lóòrèkóòrè. Kò ń ṣe ẹni tó máa wà ní mọ́tótó lénìí, tó bá di lọ́la kò ní sí ní mọ́tótó. So lóòrèkóòrè mutatahirin, Ọlọ́run nífẹ̀ẹ́ sí irú àwọn èèyàn bẹ́ẹ̀. So torí ìdí èyí, ọ̀rọ̀ ìmọ́tótó òun là ń ti ń bá wa sọ láti ìjẹjọ. Ká gbìyànjú kò pọ́n mùsùlùmí lé, kódà ẹni tí ò ń ṣe mùsùlùmí gan, a gbọ́dọ̀ ṣe ìmọ́tótó, torí pé kíní ẹ̀gbin ni. Ó ń dé bá mùsùlùmí, ó ń dé bá ẹni tí ò ń ṣe mùsùlùmí, gbogbo wa ló ń dé bá. Àwọn ìyàwó ń ṣe nínú ilé, kódà ọmọ míì tó bá ti bàlágà á máa ṣe. Tó o bá tọ́ ọmọ ẹ bó ṣe ṣe, wàá kàn máa rí gbogbo kinní yẹn tó ń dàlẹ̀ káàkiri nínú ilé ni. Bó ṣe ń dàlẹ̀ yẹn ló ń rìn wọ́n náà lára. Bọ̀ tó bá jẹ́ pé ó wà ní ìmọ́tótó, kódà tí ò bá sọ fún ẹ gan, ìwọ gan ò ní mọ̀, ò ní mọ̀ bẹ́ẹ̀. So Irú àwọn ààyè báyìí àti ìṣesí báyìí Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Ìmọ́tótó in tó ṣe pàtàkì ni ká gbìyànjú ká máa wà nímọ́tótó. Làwọn obìnrin la sọ yẹn, ọkùnrin náà láàyè tiẹ̀ tóun náà gbọ́dọ̀ wà nímọ́tótó. Wọ́n wá gbó kọjá, wọ́n ti dá ó dọ̀tí ẹ̀ mọ̀ pé ẹni yẹn ó ti wá síbí nísìn. Kò ń ṣe perfume ló lò ó, bọ̀ òórùn ẹ̀ fẹ́ ju ti ẹni tó lo perfume lọ.
Ẹni ló fẹ́.
So torí ìdí èyí ká gbìyànjú ká máa wà nímọ́tótó torí tí ẹ̀sìn wa fi kọ́ wa ni. Ọlọ́run kẹ̀rí tó dá wa, ó fètò bá ṣe ṣègbésí ayé, ó gbé kalẹ̀ fún wa. Àwọn ètò yẹn tá a bá ń tẹ̀lé, á rọ́nà lọ. Kò ní sí pé àìsàn tó ń ṣe wá, ọ̀pọ̀ ju àìsàn ara ìdọ̀tí, ara ẹ̀gbin òun ló wà. So abẹ́ Ọlọ́run bá àlékè ọlá kó dákun eléyìí tá a sọ yìí, kó Ọlọ́run kó gbà á níbàdà fún wa.
Àmín.
Àwọn bàbá wa Dr. Abdulrasaq Adesina Adenugba Okokodana kejì, ẹ̀mí gígùn àtàláfíà ara Ọlọ́run bá ní ṣe fún wọn.
Àmín.
Àwọn lọ́lọ́run lò ń sábàbí tí wọ́n ẹ̀yin ará ilé tẹ́ fi ń wò wá. Torí ìdí èyí, wọ́n lẹ́tọ̀ọ́ sí àdúrà látara wa, látẹnu wa. Gbogbo àyín tí ẹ̀ ń gbàdúrà ló ti pin ìgbà tí wọ́n bá ń ṣètò táwa náà dẹ̀ ń sọ, tẹ́ wá ń sọ pé ẹ̀ nífẹ̀ẹ́ wa. So ẹni tó ń jẹ́ kẹ́ máa nífẹ̀ẹ́ wa yẹn, òun ni bàbá Abdulrasaq ọba Ibùmàwé tìlú Àgọ́-Ìwòyè, Dr. Abdulrasaq Adesina Adenugba Okokodana kejì, kápẹ́ ṣéwù.
Ṣéwù.
Ẹ jẹ́ a wí lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ a wí lẹ́ẹ̀kan sí i.
Ṣéwù. Ṣéwù. Ṣéwù.
Ọlọ́run kó bá ní ṣọ́ wọn o, Ọlọ́run kó bá ní kún wọn lọ́wọ́, Ọlọ́run kó bá ní wà pẹ̀lú wọn.
Àmín. Àmín. Àmín.
Gbogbo mo fẹ́ mo fẹ́ wọn, Ọlọ́run bá ní fẹ́ o.
Àmín.
Etí ọkàn wọn kò lábú, Ọlọ́run máa ṣàdánwò fún wọn.
Àmín.
Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá la ilaha illallah.
Àmín. Àmín.
A pé abẹ́ Olúwa fún kábíyèsí, kí kó dákun kó máa máa pa, kárùn dákun kó máa máa ṣe, kó ṣì dákun kó máa máa ta, káríyà dákun kó máa máa jẹ́ Abdulrasaki ọba rẹ̀ ṣéwù.
Fún kábíyèsí kó má máa pa, kó má máa ṣe, Abdulrazaki Shehu.
Subhana rabbika min izzati amma yasifun wassalamu ala al-mursalin AlhamduliLlahi rabbil alamin.
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا